Ọmọ Yorùbá, a dúpẹ́ o. Ohun tá a ti ń retí látijọ́ yìí, Ọlọ́run ti jẹ́wọ́ agbára ẹ̀. Kábíyèsí Elédùmarè, Ọlọ́run mà ṣe, adúpẹ́ o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kíra wa kú oríire. Ẹ já bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ jẹ́ á tún bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá wa emeritus, merited, intelligent, distinguished professor, Professor Adébánjí Akíntóyè, eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀, bàbá gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Ẹ já bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ wọn, torí pé kí ni? Ohun tá a ti ń retí látijọ́ yìí, Ọlọ́run ti ṣe. Kọ́lọ́run ṣe tán délẹ̀ lókù. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Sultan of Sokoto àti gbogbo àwọn tó jẹ́ àgbààgbà ilẹ̀ Haúsá, wọ́n ti fi ọ̀rọ̀ sí emir kan lẹ́nu. Wọ́n ní kó wá sọ̀rọ̀. Kò dẹ̀ sí nǹkan tó sọ tó kọjá wípé Operation Separate Nigeria, operation kóníkálùkù máa bá tiẹ̀ lọ. Nígbà tí mo rí fídíò, inú mi kún, ayọ̀ mi dùn. Kódà mo máa play evidence fún yín, mi fẹ́ jẹ́ kí fídíò gùn rárá. Ọmọ Yorùbá, a kú oríire. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kíra wa kú oríire sí comment section. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tó dúró tán. Èmi mọ̀ pé irú ọjọ́ ìmá wáyé ló fà á tèmi ò fi kúrò lẹ́yìn Chief Sunday Igboho àti Professor Banji Akíntóyè. Nǹkan méjì ni mo torí ẹ̀ jáde, ẹyọ kan bẹ̀ sí lélẹ́yìí, ẹ̀ tí gbọ́ nǹkan kan. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká share fídíò yìí síbi tí gbogbo ọmọ Yorùbá bá wà káàkiri àgbáláyé, torí pé ó wà very very important kí gbogbo ọmọ Yorùbá kí a gbọ́ ìròyìn ayọ̀ yìí. Ìròyìn ayọ̀ lélẹ́yìí, kò ṣe pé wọ́n ní wọ́n ní. Mo máa play evidence ẹ̀ fún yín. Kò wá kí n ṣe emir yẹn nìkan ló sọ̀rọ̀ o. Àwọn South South, bóyá gbogbo àwọn regional leader ti plan ẹ̀ ní, omi ò mọ̀. Àwọn South South ìjọ, àwọn náà ti dì jáde, wọ́n ti declare Operation Separate Nigeria, tó túmọ̀ sí wípé láìpẹ́ yìí, láìpẹ́ yìí, ní kíákíá, Ọlọ́run Olódùmarè ó máa kó gbogbo wa délẹ̀ lérí. Ohun tá à ń sọ leléyìí, téèyàn bá ń ṣe nǹkan kan tí ó bá kúrò nídìí ẹ̀, nǹkan yẹn máa padà péèyàn. Kódà kéèyàn wà nídìí iṣẹ́ oníṣẹ́ tí ò ṣe díẹ̀, ó níbi tó máa ṣiṣẹ́ yẹn dé tó máa jà àwọn èrè kankan níbẹ̀. Kábọ̀ sí bọ̀ sí eléyìí táwa ń ṣe yìí, a ò ṣiṣẹ́ oníṣẹ́, iṣẹ́ ara wa là ń ṣe, iṣẹ́ ilẹ̀ wa là ń ṣe. Ẹ̀yin tẹ́tí rò pé a ò lè rí ilẹ̀ Yorùbá gbà, níbo lẹ fẹ́ fojú sí báyìí? Ẹ̀yin tó jẹ́ wípé ọ̀jẹ̀ ń lé o, ọ̀jẹ̀ ń lé gúngún ni yín, níbo lẹ fẹ́ fojú sí báyìí nísìnyí? Ẹ̀yin tẹ́ ti bú bàbá Akíntóyè, tẹ́ ti bú olóyè Sunday Igboho, tẹ́ ti bú bàbá Ọláyẹmí Kóìkì, tẹ́ ti bú èmi ọmọ wọn Mass PTV, tẹ́ ti bú everybody, níbo lẹ fẹ́ fojú sí báyìí nísìnyí? Inú mi dùn, ayọ̀ mi kún wípé everybody náà ti wá rí nísìnyí wípé kò sí nǹkan kan tó kàn lẹ́yìn pé kí orílẹ̀-èdè Nàìjíríà pín. Ọlọ́run mà ṣe, àdúpẹ́ o, torí pé ìwọ nìkan ló lè jẹ́ kí nǹkan yìí wá sí ìmúṣẹ, ìwọ nìkan dẹ̀ ló jẹ́ kó wá sí ìmúṣẹ. Àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè pẹ̀lú àwọn bàbá wa tó lò. Ṣé mi sọ fún yín, mo ní petition tí bàbá Akíntóyè gbé lọ sí UK yẹn. Kábíyèsí ọmọ kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, petition táwọn bàbá wa gbé lọ yẹn, ó lágbára débi wípé ó jẹ́ kẹ́ mọ̀ pé kí àwọn northerners kí wọ́n tó bow down, wọ́n ti rí pé kò sọ̀rọ̀ ńbẹ̀ mọ́ ni. Wọ́n wá gbé àwọn ìgbésẹ̀ kan. Ṣe mọ̀ pé kò síbi tọ́mọ kó máa wà tọ́mọ àlè lónìí sí ń bẹ̀? Àbí kí n tiẹ̀ má tẹ̀ tí bẹ̀ síta lè kí n kọ́kọ́ play evidence ti emir tí mo sọ yìí kí n tó wá sọ tàwọn ìjọ, torí mi ò fẹ́ waste time. Ẹ̀yìn kẹ́yìn yẹn wá ti máa ń sọ pé ẹ pẹ́jọ́ mi ti máa ń pọ̀ jù. Kò dẹ̀ kí n ṣẹjọ́ èmi náà o, ó ní bó ṣe bá dé ni. Kó tó di pé mo play kínní yìí, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé káwọn Fúlàní kí wọ́n tó lè bow down, wọ́n ti rí green light. Wọ́n mọ̀ pé ohun tó ń dá wa dúró nínú Nàìjíríà tẹ́lẹ̀ kò sí bẹ́ẹ̀ mọ́.
Torí pé gbogbo àgbáyé ló mọ̀ wípé Nàìjíríà kò wà officially in existence mọ́, kò exist mọ́ officially. Ó ti dàbí kó sọ pé àwọn kan lo ìwẹ̀sà kí tiẹ̀ tó lọ sí gbogbo ibẹ̀ yẹn. Ẹ̀ kẹjẹ sáré play evidence fún wa.
And people want to develop at their own speed. I would think of giving people what they want. Yoruba nation want Oduduwa Republic. If they want, give them Oduduwa Republic. This is 21st century. We have a right to choice. Biafra want Biafra. Give them Biafra. Give every other nationality what they need. Because as far as I know, the relationship is sound. There is geometrically increase in suspicion across all these expressions. The trust is not there. Suspicion is not there. And people want to develop at their own speed. If you want to go at the speed of rocket, please, you should be allowed to go at the speed of rocket. If you want to go at the speed of snail, go at the speed of the snail at your own peril, at the consequences coming to you. But for now, if anybody is thinking that federal, physical federalism is the solution to Nigeria, he is not even understanding the geography, not understanding the history, not understanding the mathematics.
Kó tó di pé mo máa clear ọ̀rọ̀ yìí jìnnà, emir yìí, mi fẹ́ show fídíò torí copyright, yes, kò dẹ̀ tí jẹ́ kí n play ẹ̀ gan, kó yẹ kó tó 8 minutes kí n tó play ẹ̀ bọ́. Èèyàn wa, ẹ kì í fi bẹ́ẹ̀ understand àwọn tá à ń ṣe media yìí, torí platform àwọn fídíò mi wà tó jẹ́ pé a gbọ́dọ̀ ti kọ́kọ́ sọ̀rọ̀ 8 minutes kí a tó lò kó nìkan bẹ̀. Òfin YouTube ni. Now, tẹ bá gbé ọ̀rọ̀ tí emir yìí sọ yẹ̀wò, ó ní kí wọ́n fi oníkálukú lẹ̀ kó máa lọ, kí Ìgbò máa lọ, kí Yorùbá máa lọ, kí àwọn other nationalities máa yẹn. Fún ara ẹ̀, ó mọ̀ pé àwọn táwọn jẹ́ Fúlàní, àwọn òṣàrà wa ṣèbáyé pé kò dárúkọ Fúlàní. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Fúlàní is not part of Nigeria coalition, Fúlàní is not part of Yorùbá land, is not part of Biafra land, is not part of northern Nigeria. Fúlàní wọ́n invade Nigeria, wọ́n invade Sokoto ni. Nísìnyí báyìí, wọ́n wá fẹ́ extend sí ilẹ̀ Yorùbá torí pé wọ́n ti conquer gbogbo ilẹ̀ Haúsá pátápátá. Now, nínú ọ̀rọ̀ tí bàbá yìí sọ, wọ́n ní kó fi everybody lẹ̀ kó lọ operate bó bá ti fẹ́ operate. Àwọn kan wà, àwa kan wà, orí wa pé, tó jẹ́ pé tá a bá dá dúró, speed tá a fi máa operate, Amẹ́ríkà wá tò lẹ́yìn wa ni. Yes, gbogbo ayé ló mọ̀ wípé táwa ọmọ Yorùbá tá a bá ní country wa, Amẹ́ríkà ni o, Germany ni o, Spain ni o, gbogbo àwọn Western world, wọ́n máa tò sẹ́yìn wa ni. Òun lẹ ṣe rí i pé ọ̀pọ̀lọpọ̀ wàhálà tá à ń fèsì gan lórí movement ẹ̀, àwọn Western world ló wà nídìí ẹ̀. Gbogbo ayé ló mọ̀. Trump fún ara ẹ̀ sọ̀nà àwọn Donald Trump, president America, ó sọ live and direct, torí pé wọn ò fẹ́ jẹ́ káwọn ọmọ wọn ṣerú wa, wọ́n fẹ́ jẹ́ káwọn máa ṣerú àwọn lọ. Ó wá kù sí àwọn ọmọ Yorùbá lọ́wọ́ bóyá a máa rọ̀gbà yìí olóyè Sunday Igboho ká, bóyá a ò ní rọ̀gbà yí wọn ká, torí pé as a matter of fact, tá a bá fẹ́ kúrò lóko ẹrú, a ní láti rọ̀gbà yí wọn ká kó ní kálukú lè ṣe kí ni, ká lè di olómìnira. Now, ara àwọn ìdí tí Yorùbá, Ìgbò, Haúsá tá a fi lè jọ ṣe, lára àwọn ìdí yẹn lélẹ̀. Alákọ̀ọ́kọ́, a ò ní oúnjẹ kan náà, oúnjẹ ò pa wá pọ̀. Fúlàní àti Yorùbá a lè jọ jẹun pọ̀ torí pé we don't have food in common. A ò lè jọ gbàdúrà papọ̀, we don't have the same process of praying. Gbogbo ayé ló mọ̀ wípé oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá. A lè láwọn tí wọ́n jẹ́ Islam náà tí wọ́n padà gba Islam. Gbogbo ayé ló mọ̀, gbogbo ayé ló mọ̀ pé Nàìjíríà, Yorùbá ìṣẹ̀ṣe ni, Haúsá mùsùlùmí.
Àwọn Ìgbò Christian, gbogbo èèyàn ló mọ̀. Ó dẹ̀ jẹ́ ká maintain kínní yìí ni, ó jẹ́ ká maintain ẹ̀, ṣùgbọ́n nítorí ẹ̀sìn àjòjì tí wọ́n gbé wá fún wa lọ́sàn-án gangan, gbogbo wa a bẹ̀rẹ̀ sí ní ṣètò ń wà, a bẹ̀rẹ̀ sí ní da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn. Láti bẹ̀ ní problem tí ń ṣẹlẹ̀. We don't have the same culture. A ò ní àṣà kan náà, àṣà ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo wa ní. Àwọn Haúsá, Fúlàní, Haúsá àti Fúlàní, wọ́n ní culture ọ̀tọ̀ọ̀tọ̀. Yorùbá ní culture ọ̀tọ̀ọ̀tọ̀, Ìgbò ní culture ọ̀tọ̀ọ̀tọ̀, àwa náà a ní culture ọ̀tọ̀ọ̀tọ̀. A ò lè jọ ṣe culture papọ̀, a ní belief kan náà, educational system wa ò ṣe nǹkan kan náà. Àwa Yorùbá, western education là ń kà. Àwọn Haúsá lọ́dọ̀ tí wọ́n lọ́hùn, ẹ̀ṣẹ̀, abomination òun ni western education, abomination ni lọ́dọ̀ tiwọn. Báwo la wá ṣe fẹ́ jọ relate papọ̀? Kò lè work, àfi tó ní kálukú bá bá tiẹ̀ lọ. Ó dẹ̀ dìgbà tílùú ìbá pín kí àlàáfíà tó jọba. Kí ló wá dé nígbà tá a ti mọ̀ yẹn? Kí ló dé tí a ò kúkú fẹ́ kọjá kó ní kálukú máa lọ? Ṣèbẹ́gbọ́rọ̀ tí emir yìí sọ, emir yìí ní nǹkan má pretend. Gbogbo ayé ló mọ̀ pé gbogbo region wọ́n ti fẹ́ tú, wọ́n fẹ́ di sovereign nation, sovereign state. Ilẹ̀ Yorùbá fẹ́ kúrò lára Nàìjíríà, gbogbo ayé ti mọ̀ yẹn. Ilẹ̀ Ìgbò fẹ́ kúrò, gbogbo ayé ló mọ̀ yẹn. Àwọn Haúsá tí wọ́n jẹ́ original ownership northern part of Nigeria, wọ́n fẹ́ pull out, wọ́n fẹ́ kúrò lóko ẹrú Fúlàní. It is not a news again. Ẹ wo bó ṣe ń fojoojúmọ́ pa àwọn èèyàn wa. Wọ́n á pa ń bí ní àárọ̀, wọ́n á pa ń bẹ̀yẹn lọ́sàn-án, wọ́n á pa ń bẹ̀yẹn rọ̀lẹ́, wọ́n á pa lọ́hùn ní alẹ́, on a daily basis. Kíní yóò dẹ̀ já wálẹ̀, ó increase sí on a daily basis. The government cannot even do anything about it again. Ṣé ńgbà tó ti jẹ́ pé àwọn Boko Haram tá à ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n ń take over military base? Ṣèbóhùn la gbọ́n sí pé ní Borno àti Zamfara, the biggest military place, àwọn bandits, àwọn terrorists, àwọn Boko Haram, wọ́n ti take over ẹ̀. Ẹ wo iye àwọn army tó ṣòfò ẹ̀mí tá à ń fowó taxpayer fi train, tá a fi ń sanwó oṣù wọn, tí a fi ń ṣe gbogbo ẹ̀, tá a fi build wọn. Ẹ wo bí àwọn terrorists, bí wọ́n ṣe ń pa wọ́n nípakúpa, all in the name of politics. Báwo ni àwọn adàlú agbésùmọ̀mí tí wọ́n ṣe máa take over odindi military headquarter? Ṣó possible? Tí ó bá ní ọwọ́ kan àwọn alágbára kan nínú, tí ìjọba ò bá fọwọ́ sí, kò possible now. Gbogbo wa la mọ̀ wípé insurgency tó bá ti kọjá 24 hours, ìjọba mọ̀ nípa ẹ̀. A dẹ̀ ní kí ìjọba má ṣètò ohun wọn. Ohun táwa ń sọ ni wípé ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá ká máa bá tiwa lọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section nísì pé all what we want is freedom. We want to pull out of Nigeria. A fẹ́ bá Nàìjíríà ṣe mọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ gbogbo ẹ̀ sí comment section kó tó di pé mo máa bọ́ sí ìpele kejì. Ẹ má gbàgbé mi, ọmọ yín o. Mo sọ fún yín, ẹ ṣàánú Masbi TV. A need the support ẹ̀yin ìyá àti bàbá wa lórí àwọn equipment tí mo ní a need. Mega rally ló tí ń bọ̀ yìí. Ó mo ti ní àwọn, mo ti ní drone kékeré kan lọ́wọ́, ṣùgbọ́n mo ní the drone tó máa lè fly at least 30,000 above the sea level, tó máa capture gbogbo nǹkan tá a bá ń ṣe ní rally yẹn, tó jẹ́ wípé a máa pín screen wa sọ́nà bíi mẹ́rin àbí mẹ́fà, tẹ́ ẹ̀ máa wo gbogbo bí tó bá ti ṣe rally, gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà, ẹ̀ máa wò ó ní ojú screen yín báyìí. Ó wù mí kì í ṣe bẹ́ẹ̀. With the help of standard professional computer desktop tó ní high quality graphics card, Tó jẹ́ gaming desktop, ó wọ́n gan. Mo need mixer, professional microphone, standard generator, tó bá possible air condition, ó lè máa jẹ́ káwọn iṣẹ́ yẹn máa tutù. Ọmọ Yorùbá, ẹ support mi. Ẹni tó lọ́ bá bùkún fún, tó bá fẹ́ support wa, 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn Daniel Marílóyè. Now, ẹ kà sáré dé ka ìpolówó ọjà kí tó wá play evidence títí àwọn ìjọ tí wọ́n láwọn fẹ́ lọ.
Láàólá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ yá ẹ̀jà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ kẹ́sì yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlè ní sókè sódò dáadáa. Láàólá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ ní pátápátá, òun ni Láàólá Herbal Bitter Tea yóò gbá wọ̀ dáadáa. Ìṣòro ara ló ń kọ́. Láàólá Bitter Tea, òun ni kẹ́ ẹ gbúdúrà láti wáyé gbòógì Láàólá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033191355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàólá Bitter Tea, gbẹ̀lura kò rí àtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì, mi sọ pé gbòógì olóró, egbòogi herbs. Ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn kéré, tó fẹ́ kó tóbi sí size tó fẹ́ without any side effect, ẹ pè Láàólá Bitter Tea. Ìwọ tó fẹ́ máa kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ìwọ tó jẹ́ pé tó bá gun orí madam, wàá máa lu ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10, wàá sáré da tọ́wọ́ ẹ lẹ̀. Àwọn ìyá wa ò fẹ́, ṣùgbọ́n lè má sọ̀rọ̀. Ẹ contact Láàólá Bitter Tea. Tàbí ìwọ tó jẹ́ pé o fẹ́ àdúdùn tó gbóná áhùn, ẹ pè Láàólá Bitter Tea. Ìwọ tó jẹ́ pé o ní prostate cancer, liver problem, kidney, any type of àrùn tó mọ̀ pé o ní lára, ẹ pè Láàólá Bitter Tea. Mo lè fọwọ́ wọn sọ̀yà. Now, mo ní àwọn ìjọ, àwọn náà ti yarí. Ọmọ Yorùbá, eré ò kì í sọ̀rọ̀ àṣàrí dòkun bọ̀ o. Kódà mo fẹ́ lè sọ pé I'm seeing this person for the first time. Tó yẹ jẹ́ ká gbọ́.
So, guys, the Ijaw Nation worldwide leader has come out to make some demands, asking the Tinubu's government to let them go, that they are tired of being part of Nigeria, that they want to secede, they want Ijaw Republic. So, guys, things are getting rough in Rivers State. They are also accusing Tinubu's sole administrator to have come into the state and start making appointments. They said they are not going to take it anymore. That after all, the oil coming from Rivers State, 75% of the oil being drilled from the state is coming from the Ijaw area of the state. And at this time, they can no longer take it. That they've been asking for them to be in control of the oil coming from their area. They've been denied that opportunity. And now, they've been given a sole administrator seen as a military rule in their state, and they are no longer going to take that again. Honestly, they are now asking for secession, just like Biafra Republic. The Ijaw said they want to go, that anybody that doesn't want to join them in seceding can join the Biafrans. But for them, they are going. So all the Ijaw nations, be it in Bayelsa, be it in Rivers, be it in other parts, Delta and all the rest, they said as a nation, the Ijaw nation, they are seeking for a republic. So they are now asking for secession, just like Biafra secession. So guys, I'm going to allow you to take a look at.
Ẹ má jẹ́ kí n play ẹ̀ jù. Ṣẹ́yìn náà ti gbọ́? Bàbá Tinubu, ẹ tètè tú oníkálukú lẹ̀. Ah! Ohun tó wà náà àwọn èèyàn ò dá o. Ah! Ohun tó jọ àwọn èèyàn rí ò máa dá o. Ah! Ohun tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn ò máa dá o. Ah! Bàbá Tinubu, ohun tó jọ àwọn èèyàn rí, ara kọ́ àwọn ọmọ Yorùbá. Ah! Ara kọ́ àwọn ọmọ Yorùbá. Àwọn ìjọ ni wọ́n sọ̀rọ̀ yìí o, ó yàtọ̀ sí Yorùbá o. Ah! Ohun táwọn eléyìí ní lọ́wọ́, ohun tó wà lọ́wọ́ àwọn eléyìí, hey! Tó bá bínú, tó bá bínú ṣẹ́jú kan, ah!
Everywhere máa dérú, gbogbo ayé ló mọ̀ wọn ọ̀gbádùn. Ẹ̀rí tó bá kóríṣiríṣi irinṣẹ́ síta, àwọn ò ní kankan, ariwo lásán làwọn pa. Ṣe pé ẹni tó sọ̀rọ̀ yìí gan, aṣọ àmì ló wà lọ́rùn ẹ̀? Kẹ́ lè mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà ti kọjá ẹja máa pàṣẹ no. Ẹ jẹ́ kó ní kálukú máa lọ, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Ẹ lè máa gbọ́n epo lọ́dọ̀ àwọn èèyàn kọ́ má jàǹfààní ẹ̀. Àwọn tẹ́ ń gbọ́n epo lọ́dọ̀ wọn tí wọ́n lómi tó dáa, omi lásán máa mu, problem ni. Wọn ò lè dáko, epo nìkan lọ́lọ́run fún wọn bẹ̀ yẹn. Àwọn ọtún wà lára the most poorest tribe, tó lè jẹ́ pé àwọn ni wọ́n ní àwọn ló yẹ kó wà nù the richest tribe in Nigeria. Ẹ wá ní kó dákẹ́. Àsàrí Dokubo kò lè stop àwọn eléyìí. Ìyálà ìyá Àsàrí Dokubo kò lè stop àwọn, kò lè stop àwọn tẹ̀ ń wò yìí. Bàbá Tinubu, ẹ̀yin fún ara yín mọ̀ pé 2027 tó ń bọ̀ yìí, ogun ni, ogun better. Ẹ pín Nàìjíríà kó tó dìgbà yẹn. Ayé ò ní gbàgbé yín. Ẹ gbọ́, ayé ò ní gbàgbé yín. Ah, kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí máa kọ sí comment section wípé enough is enough, ó tó gẹ́.